Tiẹ̀ wọn á upgrade ẹ̀ fúnra wọn. Sẹ́fẹ̀ lóṣù official quarters, mọ́tò nǹkan.
Ẹ daddy, ẹ̀yin náà mọ bí ìlú ṣe rí.
Ẹ gbọ́ rí, tó o bá fẹ́ mọ́tò tó fẹ́ lófficial quarters, gbàgbé ẹ̀, kọ́ máa fẹ́ lówó oṣù yẹn, so wàá sì máa fi yẹn upgrade díẹ̀ díẹ̀. Àbúrò ẹ̀ lè wà bá support yẹn.
Ah, ibi ọ̀nà àbúrò mi tẹ̀tẹ̀ lọ bọ́ ẹ ṣe rí ìgbà tí mo débẹ̀, wọ́n ní ọ̀gá wọ́n sọ pé kọ́ máa tiẹ̀ tí wọ́n tiẹ̀ jẹ́ ká ṣe interview á pọ̀ gan-an, wọn ò jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀, wọn ò jẹ́ kọ́kàn sọ pé.
Òun ráàpù ní Bámidélé, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ká máa lọ, ká pé kò tí ì ṣiṣẹ́, pé ọ̀gá wọn sọ pé.
Lọ́rọ̀ kan, wọ́n gbà ẹ́.
Àwọn ò gbà mí.
Wọ́n gbà ẹ́. Kí tó wá ra ń jẹ bọ̀ tó wá dà sínú pọ́ọ̀tù àfi ń jẹun nílé?
Ẹ̀yin náà mọ̀ kí mi láìkó oúnjẹ ta ìta sí lára mọ̀ kí mi jẹun lọ, ebi pa mí.
Ó jẹ́ kí mo rìsáàfù yẹn ló jẹ, kò ní yẹ dá Bámidélé, mo rò kò rí ẹ ti dà o. Sórí kò ti ya wèrè ṣá, sórí kò ti ya òrìjínà wèrè, ó wà lọ́yà òyà, ó wà lọ́.